Àríyànjiyàn.
Ẹ wá wò ó.
Àbí ìgbàgbé tòwótòwó.
Ẹ wá wò ó.
Orí gèlè tí owó.
Olówó fara mọ́ lówó.
Ẹ̀wù tí ó wọ̀.
Olówó jogún ìdẹ̀ra.
Bàtà tí ó wọ̀.
Ṣùkúṣùkú bámbám. Ẹni tó bá wù kó jẹ́.
Àrí ìkẹyìn
Jayé lọ pẹ̀lọ́ pẹ̀lọ́.
Kíkú má pọ̀gá ẹ o.
Ó lè ríran. Ìṣojú ọ̀tá ẹ̀ dá ẹ̀ lọ́la.
Kíkú má pọ̀gá ẹ o.
Ó lè ríran.
Ó ní wò ó.
Ìṣojú ọ̀tá ẹ̀ dá ẹ̀ lọ́la.
Àrí ìkẹ́ ti dòde.
Ẹkún bàbá wa.
Àrí ìkẹ́ ti dòde.
Ṣùkúṣùkú bá.
Onílù òde
lólúbọ. Wọ́n ti fún ẹ lọ́gbọ́n ayé.
Oyè alárẹ̀sà wọ́n ti sàn ẹ́ lẹ́fún gbogbo.
Òde ọ̀rọ̀ tó wà
Wọ́n ti gbé ẹ̀kọ́ gbèdé ìdí àbúlá.
Dandan ní káyé rẹ̀.
Àrí ìkẹ́ dúró.
Nítorí wípé láti kékeré ló ti ṣe bàbá yọ ẹ́ kalẹ̀.
Bàbá ìmọ̀lẹ̀, bàbá mi orí ìyá dàda. Bàbá ìmọ̀lẹ̀.
Tẹ́lẹ̀wọ́ ẹni kì í tó nílẹ̀. Owó ẹni la fi túwà ẹni ṣe.
Sábẹ̀tẹ̀ lórí wa.
Sábẹ̀tẹ̀ lọ́lùwà o.
Tó bá gorí rédíò, tó gorí tẹlifíṣàn, ní gbogbo ayé lápapọ̀. Ẹ̀rí ìrayò tún program ẹ̀ ó lè kú o.
Ó lè jù, ó lè jù,
Ó lè fún náà ẹ̀ lè kú.
Ó lè jù.
Ó wá ṣá prapra. Ẹ bá mi tọ́jú lálàbá. Èrò local government. Olówó má fi ṣègbéraga. Ẹ̀sùn mo ní pẹ́ kábíyèsí. Wọ́n mú ìrántí wípé aya captain ní tús. Ìfúnra rẹ̀ ó lé kú lè jù ó dúró dá. Òbí yìí lè kú ó lè ká, òbí yìí lè kú kábíyèsí kú òbí yìí lè kú aya captain ó lè jù sá.
ó lè jù, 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 Ó lè jù.
Ó wá ṣá prapra, ó wá fẹ̀sọ̀ ṣánáwá. Ẹ bá mi tọ́jú rẹ̀ nìkan mi. Ibi ire
Káfí ọmọ tó yọjú. Ibi rẹ̀ káfí ọmọ tó yọjú.
Ìwà rẹ̀
Káfí ọmọ tó sì lọ. Káfí ọmọ àtàtà yìí tó mọ́wọ́ wálé.
Láti pamọ́ṣẹ́ o.
Káfí ọmọ àtàtà yìí tó mọ́wọ́ wálé.
Orí òfúnra rẹ̀ wọ́n ní assembly. Wọ́n ní deputy chairman. Ìyẹn ní ti deputy governor. Kábíyèsí, gbogbo ara ni mo fi kí ẹ má ṣe bínú. Àgbà tó bínú lọ́mọ rẹ̀ ń gbọ̀ jọjọ. Lára lọ́dọ̀ náà o. Lára lọ́dọ̀ náà. Ẹ bẹ̀rẹ̀ àríkẹ́. Ọjọ́ rí ìpọ̀wọ́ òtún. Ẹ bẹ̀rẹ̀ àríkẹ́. Ẹ̀yà dọ̀tún bá gbogbo ara ni mo fi kí ẹ ká.
Ire tó kó lọ́nà ló jẹ́ òpẹ́.
Kẹ́mi má ní ṣe bò nílé bí.
Ó ń bọ̀, ó ti dé. Ire tó kó lọ́nà ló jẹ́ òpẹ́.
Ìjọba máa ní ìyí ní nàtàtà.
Jennifer.
Gbogbo ara kìkì dáyà.
Jennifer.
Ìwọ ni mo wá gbéga. Ìwọ ni mo wá fi ìfún o. Ọlọ́run mi nígbé níbi gíga. Ìwọ ni mo wá gbéga.
Ìwọ ni mo wá gbéga. Ìwọ ni mo wá fi fún.
Ọlọ́run mi tí gbé níbi gíga, ìwọ ni mo wá gbéga.
Bàbá mi, ìwọ ni mo wá gbéga. Ìwọ ni mo wá gbéga. Ọlọ́run mi, ìgbé níbi gíga. Ìwọ ni mo wá gbéga. Títí ayé mi.
Ìwọ ni mo wá gbéga. Ìwọ ni mo wá fi fún. Ọlọ́run mi tí gbé níbi gíga, ìwọ ni mo wá gbéga.
Ẹ̀ka kò sá máa dúpẹ́, bí mo sá máa dúpẹ́ ní.
Ọ̀rọ̀ ẹ ò pẹ́jọ́ wẹ́wẹ́, kò sá máa dúpẹ́ ló tọ́.
Bí wọ́n sá máa dúpẹ́ o, bí wọ́n sá máa dúpẹ́ ní.
Ọ̀rọ̀ ẹ ò pẹ́jọ́ wẹ́wẹ́, kò sá máa dúpẹ́ ló tọ́.
Kò sá máa dúpẹ́, bí wọ́n sá máa dúpẹ́ ló yẹ.
Ọ̀rọ̀ ẹ ò pẹ́jọ́ wẹ́wẹ́, kò sá máa dúpẹ́ ló tọ́.
Èló ni mo sọ bọ́mbà ògo? Èló ni Jésù mi wá? Èló ni mo sọ bọ́mbà ògo? Lórí rẹ̀, lórí mi hallelujah.
Èló ni mo sọ fọ́ba ògo? Èló ni Jésù mi wá? Èló ni mo sọ fọ́ba ògo? Lórí rẹ̀, lórí mi.
Èló ni mo sọ? Èló ni Jésù mi gbà ó? Èló ni mo sọ? Èló ni mo sọ? Èló ni mo sọ? Èló ni mo sọ fọ́bà ògo?
Èló ni mo sọ fọ́ba ògo?
Èló.
Èló ni Jésù mi gbà?
Ọjà yìí ni ó.
Èló ni mo sọ fọ́ba ògo? Lórí rẹ̀, lórí mi.
Igun ẹ bàbá o.
Ọpẹ́ ńlá.
Igun ẹ bàbá o.
Ọpẹ́ ńlá. Retí mẹ́ta ni oore ọ̀fẹ́ rẹ̀ ni lódodo dájúdájú. Àánú rẹ̀ wà títí láé. Ọpẹ́ ńlá ni mo mú wá o.
Ògidì olúro ní kàngádà tí kò tó bí oṣù wẹ́dà. Sínétọ̀ Danjuma, Sínétọ̀
Danjuma mi, Danjuma mi, Danjuma mi, Danjuma, Sínétọ̀, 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 Danjuma, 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 Sínétọ̀, Danjuma.
Sínétọ̀ Sínétọ̀ Danjuma. Pẹ̀lú ìlà. Danjuma. Ẹ̀yà bàbá wa. Sínétọ̀. Ẹ̀yà bàbá wa ní. Danjuma. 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 Sínétọ̀. Ọgbọ́dún ní tiẹ̀.
Danjuma.
Ọdún gbogbo bí ọdún.
Danjuma, Danjuma.
Ẹ̀yà náírà. Ọgbọ́dún ní tiẹ̀.
Danjuma, Danjuma.
Fáyín bèbí. Ẹ̀yà tí Ẹ̀yà Danjuma.
Danjuma,
Ọgbọ́dún ní tiẹ̀.
Danjuma, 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 Danjuma.
Sínétọ̀. Fáyín bèbí. Sínétọ̀. Ìwọ́n ti gbọ́ rẹ̀lú wọn tó wí pé wá wá. Sínétọ̀
Danjuma mi o, dìde nínú ọgbà àjàrà Olúwa, ó sì máa gbàdúrà. Wá wá, Danjuma mi o, dìde nínú ọgbà àjàrà Olúwa, ó sì máa gbàdúrà.
Ayé lè máa wú kọ́ lásán o.
Lẹ́ẹ̀dẹ̀ kọ́.
Ayé lè máa wú kọ́ lásán o.
Lẹ́ẹ̀dẹ̀ kọ́.
Wọ́n lè máa pẹ̀gàn
Fi wọ́n sílẹ̀ lẹ́ẹ̀dẹ̀ ṣe.
Sínétọ̀ wọ́n lè máa sọ̀sọ́ kú
Wọ́n sọ kó gbọ́ lẹ́ẹ̀dẹ̀ ṣe.
Ògbógi níbẹ̀ nígbó. Káàtó.
Ìrókò jọba.
Sínétọ̀.
Ìrókò ní bàbá igi. Ìjímèrè ní bàbá ọ̀bọ. Ọlọ́mọ ṣíkàtà bàbá àgbàdo.
Àwọn láyò.
Olèlè, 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 olèlè.
Bàbá. Bàbá láyò. Ìrì ní tìbí tiẹ̀. Ìjà máa pa wọ́n láyò. Gúnugún rí kú léwọ̀.
Dandan,
Wá dàgbà wá darúgbó.
dandan,
Gúnugún rí kú léwọ̀.
dandan, padà bọ̀ wá darúgbó. Dandan,
Gúnugún rí kú léwọ̀.
dandan, padà bọ̀ wá darúgbó. Dandan,
Gúnugún rí kú léwọ̀.
dandan, padà bọ̀ wá darúgbó.
Màá ikú léwe o.
Dandan wá dàgbà wá darúgbó.
Èyí òwú wá wí láyé.
Tolúwa láṣẹ, èyí òwú wá wí. Tolúwa láṣẹ, one with God is a majority. Ìgbé àìṣẹ́ o ní ó pa lárúkà.
Èyí òwú wá wí dẹ́júmọ̀.
Tolúwa láṣẹ,
Èyí òwú wá wí o.
Tolúwa láṣẹ, one with God is a majority. Ìgbé àìṣẹ́ o ní ó pa lárúkà.
Ara ń bẹ. Yóò fẹ́ dá.
Kásọ̀ kábíyèsí sà, mi ò tó pè yín lórúkọ ń bọ̀, mo fẹ́ kẹ́ fúnra ara yín sọ orúkọ yín fáwọn aráalé sà.
Ọba Francis Olúṣọlá Àlàó, kábíyèsí Olúgbọ́n, kò bàjẹ́ láyé Olúgbọ́n, kò bàjẹ́ láyé Àrẹ̀sà, vice chairman, Ọ̀yọ́ State Obas Council, Ògbómọ̀ṣọ́ zone.
Ẹ ṣé gan ni sà. Ẹ jọ, ẹ bá a sọ bínú ṣe dùn tó láti wà ní ayẹyẹ òkú Ọba Onírù of Iruland.
Bàbá wa ní Ọba Nírù, nítorí ẹ̀ la ní láti wá grace occasion yìí. Àdẹ̀mọ̀ ẹgbẹ́ yìí wọ́n ti da lágbára Ọlọ́run yìí, wọ́n dẹ̀ máa máa dá sí ni.
Tí a bá máa ṣàlàyé Ọba Onírù of Iruland lọ́rọ̀ kan, kí lẹ máa sọ sà?
Ah, bàbá tó dáa ni. Ọ̀pọ̀lọpọ̀ development olóògbé wá sí Victoria Island àti Ìrù. Ah, Lagos State dẹ̀ mọ̀ pé wọ́n ti lose bàbá kan. Lágbára Ọlọ́run, ẹni tó bá máa gboyè yẹn, Ọlọ́run á ṣe é kóun náà ṣe ju nǹkan tí bàbá ti ṣe sílẹ̀ lọ.
Mo rántí kábíyèsí, kábíyèsí o.
Kábíyèsí.
Gbogbo àríyá bẹ́ẹ̀ yìí.
Kábíyèsí.
Ẹ má ṣe bí rẹ̀ dákun, jọ̀wọ́ ẹ dákun.
Kábíyèsí.
Gàrí wọn ló yọ o.
Ó ti ládùn tẹ́lẹ̀, àgbèrè ní ṣúgà.
Kábíyèsí o. Aláyélúwà. Ẹni tí ò mọ bá ló fọba ṣeré. Alówó má fi ṣe ìgbéraga. Olówó tí ń fún ní jẹ ni wọ́n tí ń fún ní mu. Kábíyèsí. Ó tún fowó ran tálíkà lọ́wọ́. Ọba òkè, ọba òkè, kò mà níjẹ̀ ṣiṣẹ́. Bí bá péré lẹ́kọ̀ọ́, bàbá kò wá. Ìlèwà bí ẹnìkan mi. Bí bá péré lẹ́kọ̀ọ́, olówó Èkó bàbá kò wá. Alówó má fi ṣe ìgbéraga, ìlèwà bí ẹnìkan mi. Ẹ fẹ́ràn rẹ kí n gbọ́. Ààrẹ alówó má fi ṣègbéraga. Ààrẹ of Lagos bàbá kò mi lórí. Elégùṣì máa pẹ́sẹ̀ lọ́kọ̀ọ̀kan dàbú gbàgbà bí ẹ̀kọ́ gúlúmọ̀ gúlúmọ̀ tí ṣe túbọ̀ àpáàrí kò sí gbọmọ nípa ojú sí tó bá rí fíre Elégùṣì ọba olówó olówó má fi ṣègbéraga. Elégùṣì ẹ̀kínà rẹ̀ ẹ̀ ṣé mo dúpẹ́ mo. Bọ́ńdù bọ́ńdù lómìnira ẹ̀dá tí ò bá mọ̀ díẹ̀
wọ́n lọ wówó ṣẹ́ ní sápò.
Ẹni gbẹ́gbẹ́ gbà mí o.
Ẹni kẹsẹ̀ gbà mí o.
Gbọ́dọ̀ bí ẹ̀rọ.
Ẹni kẹsẹ̀ gbà mí o.
Ọjọ́ kan lọ́nà rẹ̀ dákun sọ.
Ẹni kẹsẹ̀ gbà mí o.
Ẹ̀wí mọ́.
Ẹni kẹsẹ̀ gbà mí o.
Pàtàkì kò ní fẹ́ ṣe fún mi.
Ẹni kẹsẹ̀ gbà mí ọdún dé.
Pàtàkì kò ní fẹ́ fún mi.
Ẹni kẹsẹ̀ gbà mí ọdún dé.
Ọ̀rẹ́ kọ́lọ́mọ wà tó ti máa wọ́.
Ẹni kẹsẹ̀ gbà mí ọdún dé.
Ọ̀rẹ́ kọ́lọ́mọ wà tó ti máa wọ́.
Ẹni kẹsẹ̀ gbà mí ọdún dé.
Ẹni gbàsá gbàrọ̀ bí ẹ̀wọ̀n.
Ẹni kẹsẹ̀ gbà mí ọdún dé.
Bí máa lọ, bí máa lọ́la. Bí mo bá ní ìlà àwùjọ bí ti rọkọ ya.
Inú mi á dùn ṣẹ̀ṣẹ̀.
Bí máa lọ, bí máa lọ́la. Bí mo bá ní ìlà àwùjọ bí tẹ̀lé gàzà.
Inú mi á dùn ṣẹ̀ṣẹ̀.
Owó dùn ún ní, owó dùn ún
ló gbà. Olúwa jọ̀wọ́ dá mi lọ́lá.
Ṣe mí lẹ́ni tí
fọlá bora bí aṣọ.
Bàbá jẹ́ láyọ̀, láyọ̀ lórí ọmọ,
Fúnni nígbà rere dùn.
Kí n má tọrọ jẹ, kí n má tọrọ mu, kí n má pọ̀pá tẹ́lẹ̀ níbùjẹ́ ẹ̀rọ. Àdúrà tí mo gbà, bàbá bá mi fàṣẹ sí i. Ọjọ́ òní ti dùn, ọjọ́ ọ̀la kó dára jù bẹ́ẹ̀ lọ.
Bí ti ààrẹ of Lagos. Alájí Bítíláì Abdulrasaq Ìjẹ́rọ̀ Kọ́yà. Ìyẹn lágẹ̀ẹ́dì tí mo rí.
Ọkọ̀ Ṣadé, ọkọ̀ Ṣadé,
Gbogbo rángẹ́lì tí mo rí tí ń jẹ́
ọkọ̀ Ṣadé, ọkọ̀ Ṣadé, ọkọ̀ Ṣadé,
Abdulrasaq bọ́mọ Kọ́yà.
Ọkọ̀ Ṣadé,
Ọkọ̀ rángẹ́lì tí mo rí Rasaq.
Ọkọ̀ Ṣadé, ọkọ̀ Ṣadé, ọkọ̀ Ṣadé. Ó ti dágùn tẹ́lẹ̀, àgbèrè ní ṣúgà ń gbé.
Ìwọ́n ti gbọ́ ronú wọn tó wí pé wá wá ájì bẹ́ẹ̀ ti láyé.
Ìdè nínú ọgbà àjàrà Olúwa ẹ̀kú sí máa wáyé.
Abdulrasaq.
Wá wá.
Ọkọ yàrá
Ìdè nínú ọgbà àjàrà Olúwa ẹ̀kú sí máa wáyé.
Màmá ló mọ̀ ọ́.
Màmá ló ń bọ̀, màmá ló ń bọ̀.
Àjàyí òkìdí ògùn rẹ̀ sá. Máa lẹ́yìn. Ẹ ṣé
Mo dúpẹ́ mo tọ́pẹ́ dá.
Ẹni tá a ṣe lóore tí ò dúpẹ́
Bí ọlọ́ṣà kò nílẹ̀ rù lọ ní.
Elégédé jayín orí yẹn.
Nínú oko ó balẹ̀ lọ rẹpẹtẹ. Ilá ìrókò rè ọba ní nílẹ̀ ẹ̀bọ. Ìpín inú kòkó tó fi mọ́ sínú ẹ̀gàn wọn ò láfiwé ẹ rọra. Kòkó àgìrìkì gbogbo ara ló fi ṣòwò.
Wọ̀dà.
Kámi kọ̀ ohun gbogbo ní sẹ́gbẹ́.
Gbàdá bí ràmí là ṣe
Mo dúpẹ́ mo tọ́pẹ́ dá.
Ẹni tá a ṣe lóore tí ò
Dúpẹ́ bí ọlọ́ṣà kò nílẹ̀ rù lọ ní.
Speaker. House of Representatives.
Speaker. Speaker.
Ọlọ́lá.
Speaker.
Ọ̀jì.
Speaker.
House of Representatives.
Speaker.
Gbàjàgbìyà.
Speaker.
Gbàjàbíyà bílà.
Speaker.
Lówó má fi ṣègbéraga.
Gbéraga. Speaker. Speaker.
Olówó tí fún ní jẹ́ o.
Tí ń fúnni mu. Tó tún fowó ra tálíkà lọ́wọ́. Ọba ògo, ọba ògo, kò mà níjà òṣìṣẹ́.
Ẹni máa ń wà ní o, Gbàjàbíàmílà.
Ọ̀kan ṣoṣo ni ẹgbẹ́ ìlú.
Erí fọláwọ̀ ló Gbàjàbíàmílà.
Ọ̀kan ṣoṣo ilẹ̀ borí ìlú.
Olúwa tọ̀nà ẹ̀.
Ọ̀tá ẹ̀ lóhùn orí.
Sọ́ni.
Olúwa tọ̀nà ọ̀tá ẹ̀ lóhùn orí. Tó bá fẹsẹ̀ kan alára
Ara orò.
Ẹ̀kọ́ pé kò yí má dùn mọ́ igi arúwé. Iṣẹ́ Olúwa ẹ̀ má tu o kò ṣe tú rárá.
Olúwa tọ̀nà ẹ̀.
Ọ̀tá ẹ̀ lóhùn orí.
Gbàjàbíàmílà.
Olúwa tọ̀nà ọ̀tá ẹ̀ lóhùn orí.
Ló kàn ẹ́ o.
Tó bá fẹsẹ̀ kan alára lára orí.
Gbàjà.
Ẹ̀kọ́ pé kò yí má dùn mọ́ igi arúwé. Iṣẹ́ Olúwa ẹ̀ má tu o kò ṣe tú rárá.
Ẹ bá mi kí gbàjà mi o.
Gbàjà ẹ kí gbàjà o.
Gbàjàbíàmílà. Gbàjà mi o.
Gbàjà ẹ kí gbàjà o.
Gbàjàbíàmílà. Ìlẹ́wà gbogbo ara ni mo fi kí ẹ
káàbọ̀.
Ó yá, ó yá mi bọ̀. Ó yá, ó yá mi bọ̀. Má fi lù pé ẹ́. Ijó wọn lè tẹ̀lé má fi lù pé ẹ́. Ijó wọn lè tẹ̀lé yìí ṣe wá.
Óyá
Ó yá mi bọ̀.
Ìyá mi bọ̀, ìbá ṣe pé
Mo rẹ́ ní kejì mi.
Ìbá ṣe pé mo rí èyí ṣe wà
lẹ́yìn mi.
Kẹ́mi lẹ́sìn máa pèsè lọ́kọ̀ọ̀kan. Igbákejì gbogbo aṣíwájú gbogbo obìnrin South West. Ó dé, ó dé, ó dé, ó dé.
Ọmọ kúlúbẹ́, ọmọ kúlúbẹ́, Ọmọ kúlúbẹ́, Ọmọ kúlúbẹ́, Ọmọ kúlúbẹ́.
Kẹ́mi lẹ́sìn. Ó tún gbé dé. Kẹ́mi lẹ́sìn.
Sọ́mọ wò ó, aṣọ gbogbo pẹ̀lú ẹ̀ yóò gbẹ.
Àní tójú tẹ̀yìn.
Ló fi ń bá wọn lò. Wọ́n máa ń wá ìdá sí ẹ o. Tó bá ń wá ìdá sí ẹ o.
Lẹ́sìn.
Wàá gbẹ̀yìn yọ sí wọn o. Tó bá gbẹ̀yìn yọ sí wọn o. Ó máa má jọrọ ìyanu fún wọn o.
Àtàrí àjànàkú.
Kì í ṣẹ̀rù ọmọdé.
Àtàrí àjànàkú.
Kì í ṣẹ̀rù ọmọdé. That is to say, that is to say, kò sọmọ náà o. Kò sọmọ náà, kò sọmọ náà tí ó jọ ṣe.
Kìíní mi dẹ́yìn o.
Abana, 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 kí ni mi jáyò?
Àní tójú tẹ̀yìn.
Ló fi ń bá wọn lò. Wọ́n máa ń wá ìdá sí ẹ o.
Bàbá.
Sọ́ba ń wá ìdá sí ẹ o.
Ọmọ wò wọ́n níran.
Wàá gbẹ̀yìn yọ sí wọn o.
Ó bá tẹ̀yìn yọ o.
Tó bá gbẹ̀yìn yọ sí wọn o.
Síbẹ̀síbẹ̀.
Ó má má jọ̀rọ̀ ìyanu fún wọn o.
Ire ire ire.
Lóde.
Bíbí ire kò ṣe fowó ẹ wo.
Èrèlú.
Cultural ambassador.
Èrèlú.
Olóyè mẹ́ta mẹ́ta
ọ̀tọ̀ọ̀tọ̀. Èrèlú.
Cultural ambassador.
Èrèlú.
Ọmọ kábí
Ká tuntun rẹ̀ níbí.
Ẹ wo.
Èrèlú.
Èrèlú pé tirẹ̀ dé o.
Ó ti dé. Bó ṣe ń dé. Inú ènìyàn, inú Ọlọ́run kò sí.
Ọmọ kábí nìkan tuntun rẹ̀ níbí rẹ̀.
Èrèlú.
Ọmọ kábí
Ká tuntun rẹ̀ níbí.
Ẹ wo.
Èrèlú.
Olóyè mẹ́ta o.
Mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. Èrèlú.
Èrèlú rè kó.
Olúṣọlá Adédọ̀yìn Àlàó, Olúgbọ́n of Orílẹ̀-Gbọ́n, Ọ̀yọ́ State. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé wọ́n á rí àtẹ̀yìnkú. Bàbá dàgbà, wọ́n gbó, wọ́n tọ́, wọ́n lọ síbi tágbà ń lọ, wọ́n dẹ̀ ṣe nǹkan tó yẹ kágbà ṣe. He contributed to the community. He built the entire Victoria Island to Oniru side. So Olúwa ṣe wọ́n, Ọlọ́run lò wọ́n lọ́pọ̀lọpọ̀.
Tẹ́ bá máa ṣàlàyé kábíyèsí Onírù of Iruland lọ́rọ̀ kan, kí lẹ máa sọ mà?
He was from his father to him. He entered his father's footstep and he did better than his father did. Now my prayers for Aremo and the junior ones is that they will, the large shoe that Kabiyesi left behind, the children will fill it and even grow it bigger, do much better than Baba did. In Jesus' name. Ọlọ́run á ràn àwọn ọmọ wọn lọ́wọ́. Most especially my brother Àrẹ̀mọ, ọgbọ́n, ìmọ̀ àti òye tí bàbá bàbá ò fi ṣiṣẹ́, tí bàbá ò fi ṣiṣẹ́, brother mi náà lógo Ọlọ́run Olúwaṣẹ́gun Àrẹ̀mọ.
Àmín.
Adéṣẹ́gun Àrẹ̀mọ Onírù kò ní ṣìṣe.
Àmín.
Lógo Ọlọ́run.
Àmín.
Wọ́n ní kò bàjẹ́ láyé Olúgbọ́n, kò bàjẹ́ láyé Àrẹ̀sà. Àsìkò tiẹ̀ àmọ́ fọ́tún, àmọ́ fún gbéga, àmọ́ fowó, àmọ́ fàlàfẹ́, àmọ́ fún nǹkan rere lágbára Ọlọ́run.
Àmín. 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 Ẹ ṣé gan ni mà. Ẹ jẹ́ bá sọ fáwọn èèyàn kan máa wo Kí La Rí Gbọ́ TV. Ọmọ ẹ bá mi sọ orúkọ yín fáwọn aráalé mà.
Orúkọ mi ni Arẹwà Ọmọọba Fọláṣadé Adéyẹmí.
Báwo nínú ìṣèdùn tó láti wà ní ayẹyẹ tí òkú ọba Láyélúwà Ìdòwú Abíọ́dún Onírù of Iruland?
Inú mi dùn gidi gan, nítorí pé òun àti bàbá mi, Kábíyèsí Ọba Aláyélúwà Ọba Lámídì Ọláyíwọlá, ọ̀rẹ́ kò sùn tímọ́tímọ́ ni wọ́n. Kí Ọlọ́run tẹ́ wọn sí afẹ́fẹ́ rere.
Tẹ́ bá máa ṣàlàyé ọba Onírù of Iruland nígbà tó sì wà láyé lọ́rọ̀ kan, kí lẹ máa sọ?
Wọ́n jẹ́ èèyàn kan tó fẹ́ràn mẹ̀kúnnù, wọ́n dẹ̀ kó èèyàn mọ́ra. Tó bá ní èèyàn jẹ́ bàbá, bàbá ni wọ́n lọ́jọ́ gbogbo.
Àdúrà lẹ máa ṣe fún àwọn ọmọ tó fílẹ̀ sẹ́yìn àti ìyàwó?
Àdúrà mi ò pọ̀ because tẹ bá rí nǹkan tí wọ́n ṣe fún wọn lẹ́nìí, ẹ̀yìn wọn ti dáa. Ẹ̀yìn wọn, àdúrà tó yẹ ká gbà fún wọn ni pé kẹ́yìn wọn dáa, ẹ̀yìn wọn ti dáa. Kọ́nà túbọ̀ jẹ́ pé gbogbo nǹkan tí wọ́n fi sílẹ̀ kó má bàjẹ́, kó tún máa lọ sókè sí àwọn ọmọ wọn, kọ́nà tún gbé wọn ga débi tó ga.
Èrèlú.
Ó jẹ tèkó, ó tún jẹ tẹ̀gbá.
Èrèlú.
Àbí ẹ̀rọ ọmọọba kò sùn lọ́la.
Èrèlú.
Ọmọ rẹ̀ kú wẹ́rẹ́wẹ́rẹ́ lóde làlóde. Kò ṣe é fọkànlọ, kò ṣe é fàdárò. Bẹ́ẹ̀ni bá ò bá ró, a kò gbúdọ̀ kúrò níbẹ̀. Èrèlú Kútì ọmọ dára ló tẹ́tọ̀. Má jẹ́ yín nìṣó ọmọ bá o kò sún o torí náà. Bíbí
rẹ̀ ò ṣe fowó rà, ó ti dájú. Bíbí rẹ̀ ò ṣe fowó rà, ó ti dájú. Ìyá bí ni kò tó ká tún ra ẹni bí. Ìyá bí ni kò tó ká tún ra ẹni bí.
Ẹ̀wòrán Abíọ́lá ọmọ lòsùn.
Ẹ̀yà Fernandez okùn bíbí rẹ̀.
Bíbí rẹ̀ kò ṣe fowó rà rárá rárá. Bíbí rẹ̀ kò má ṣe fowó rà o. Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ Ẹ̀wí kì í mọ́.
láyé jíjẹ. Bíbí rẹ̀ ò ṣe fowó rà, ó ti dájú. Bíbí rẹ̀ ò ṣe fowó rà, ó ti dájú. Ìyá bí ni kò tó ká tún rẹ̀ níbí. Ìyá bí ni kò tó ká tún rẹ̀ níbí.
Ẹ̀wòrán Abíọ́lá ọmọ lòsùn.
Aya Fernandez okùn bíbí rẹ̀.
Ó jẹ́ bí olókun ra bóyá ní kábíyèsí.
Oúnjẹ Oúnjẹ bí olókùn afẹ́lẹ́lẹ́.
Kábíyèsí o. Ó jẹ́ bí olókun ra bóyá yẹ́rí.
Oúnjẹ Oúnjẹ bí olókùn afẹ́lẹ́lẹ́.
Àbóbìnrin. Ọkọ rẹ̀ lórí ọmọ tọ́lá ní. Àṣàbí mi ti ká lára. Hey, hey! Àrómi lẹ́kún gbèsè rẹ̀ dé.
Ó ti dé, bó ṣe ń dé, inú ènìyàn ò dùn, inú Ọlọ́run dùn sí.
Àrómi lẹ́ni kòkòrò ó fìdí ó di kótó.
Gbóná ẹ̀rọ Ó fìdí
Kábíyèsí ti dòkòtò
ó fìdí jọra.
Lómi rẹ̀ má mi kàn.
Ohun gbogbo ní sẹpẹ́.
Àwa lókun kan múra. Pàtìrìkì àwọn lókun kan múra. Kábíyèsí gòkè lódò. Káfárá tó jà. Àwa lókun kan múra.
Ẹ wí fún wọn pé àwa ló kù ká múra.
Àwa lókun ká múra. Kábíyèsí gòkè lódò. Káfárá tó jà.
Àwa ló kù ká múra.
Ẹni rodò mọ́ kó forí sàpáta.
Gbogbo sí ṣáláńgá ọ̀rẹ́ nìkan níṣẹ́.
Ẹni rodò mọ́ kó forí sàpáta.
Gbogbo sí ṣáláńgá ọ̀rẹ́ nìkan níṣẹ́.
Ire nílé
Èmi lóde.
Èyí ohun wá wí láyé.
Tolúwa lọ́ṣẹ́, èyí òun wá wí. Olúwa lọ́ṣẹ́.
One with God
is a majority. Ìgbé àìṣẹ́ o ní ó pa lárúkà.
Ire ní tèmi ti yẹ. Àjànàkú tí mi
Kó kìjikìji.
Ẹ bá mi tọ́jú rọba. Tìjàní rọlọ rẹ̀.
Àyà níní jọ.
Ẹwà Adéyẹmí àti Adédọlápọ̀, kábíyèsí àwọn ọmọọba Adéyẹmí Òjò Pàṣẹkẹrẹ máa tìbà, I recognize you. Kábíyèsí o. Mo bẹ̀rẹ̀ látòrí bàbá mi, His Royal Majesty Kábíyèsí Ọba T.A. Akínlóye, Her Excellency Chief Mrs. Ọ̀ṣọ́bà and my dear brother, Your Excellency Sir Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ yín. Ẹ ṣeun, ẹ kú ìdìde náà. His Royal Majesty Ọba T.A. Akínlóye Òjòmú of Ajiran, ẹ bá mi ṣe kábíyèsí o. Bákan náà ni His Royal Majesty Ọba Lamisi Gbàdàmọ́sí Onígàndò of Ìgàndò, ẹ bá mi ṣe kábíyèsí o. His Royal Majesty Ọba S.A. Kuti Léwu of Ewuland, àwọn náà wà níkàlẹ̀. Ìṣùpàtẹ ọjà òkú bàbá tó máa bá náà, mo ṣe kábíyèsí o. Bákan náà ni aláìlúwa wa Ọba Abdulfatai Aromire, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn, Ọjọ́ra àti gbogbo ìlú Ìjọra àti Ìgànmú àti olórí Ọmọtọ́lá ní Aromire, àwọn náà wà níkàlẹ̀, mo ṣe kábíyèsí o. Kábíyèsí His Royal Majesty Ọba Abdulfatai, kábíyèsí His Royal Majesty Ọba Gbàdàmọ́sí Aṣíwájú Oníkọ̀tún of Ìkọ̀tún, mo kí ẹ̀yin náà.
Kábíyèsí o.
Mo tún kí aláìlúwa wa Ọba Abidin Dúróṣinmí Olùrèwé, mo kí ẹ̀yin náà, ẹ bá mi ṣe kábíyèsí o.
Kábíyèsí o.
Mo kí ọba wa His Royal Majesty Ọba Alani Gauzu of Ìbẹ̀ṣẹ̀, mo kí ẹ̀yin náà, ẹ ṣe kábíyèsí o. Mo kí His Royal Majesty Ọba Nọ́fì, Ọba Nọ́fíù lọ́lọ́rùṣẹ́ elétì ètè pé wọ́n ṣe ẹ bá mi ṣe kábíyèsí fáwọn náà o. Mo tún kí bàbá wa His Royal Majesty Ọba Abdultaofik Akẹ́jù Aláhùn of Ìmọ̀rẹ́ àti Àpápá, mo kí ẹ̀yin náà, ẹ bá mi ṣe kábíyèsí o. Mo kí kábíyèsí wa.
Inú mi dùn torí kábíyèsí, bàbá tó da gan sí gbogbo èèyàn, àti ọmọdé àti àgbà ni bàbá dá sí. Bàbá ọ̀rẹ́ mi ni wọ́n bọ̀. I've been able to meet him when he was alive, so, and he was a very good man. Wọn kì í wò pé èèyàn kan kéré àbẹ́ èèyàn kan, always. Àṣà àwọn àmbíṣà láti ṣe ayẹyẹ ìkẹyìn fún wọn. A dẹ̀ gbàdúrà pé k'Olúwa kó tẹ́ wọn sáfẹ́rẹ́fẹ́ rere, kí àtìlẹ́ àtọ̀nà tí wọ́n fi sílẹ̀ kó má dàrú.
Tá bá ní pé kẹ́ ṣàlàyé bàbá lọ́rọ̀ kan, ẹ ṣàlàyé kábíyèsí lọ́rọ̀ kan, kí lẹ máa sọ?
Bàbá dáadáa ni wọ́n, bàbá tí ó ran ẹbí lọ́wọ́, tó ran ara lọ́wọ́ àti gbogbo ènìyàn tó wà around, àbẹ́ anybody tó bá wá, tó bá help wá sọ́dọ̀ wọn. Kí Olúwa kó tẹ́ wọn sí afẹ́fẹ́ rere, then gbogbo ẹbí ará tí wọ́n fi sílẹ̀, k'Olúwa dúró tì wọ́n, kí ilé àtọ̀nà wọn k'Olúwa kó má bàjẹ́.
Àwọn mi tayé, àwọn ẹni bá kú, òun ló lè sọ̀rọ̀ àjùwà láyìíká. Àjùwà yéyéyé, àjùwà yé, àjùwà yéyéyé, àjùwà yé. Àjùwà yéyé, olórí àjùwà rẹ̀ nílé o.
Ó ti ládùn tẹ́lẹ̀, ọ̀gbẹ́rẹ́ ní ṣúgà, màmá Bílíkì o.
Bèbí ló dára tó yìí lójú rà tó.
Ìwọ nìkan tán.
Màmá Bílíkì, èrò láti gbogbo, àyà kábíyèsí, jíjẹ́ òdòdó. Màmá yìí, jíjẹ́ àjùwà, màmá Bílíkì, màmá náà ẹ̀rọ̀lá, màdéǹgẹ̀ ooo. Èmi ló dára tó yìí lójú rẹ̀ ló wá.
Ìwọ nìkan tán.
Olórí Adúwà, ọmọ tó bá lẹ, màmá Bílíkì, màmá Adérọlá,
Ọmọdé aláfẹ́ sọmọdé bẹ́ẹ̀ kó.
Àwòrán olórí bọ́lá, wọ́n jọ rìn pọ̀ wọ́n ò
Sọ́ra wọn jẹ́.
Àwòrán olórí ràrí kẹ́rù nílùú, wọ́n jọ rìn pọ̀ wọ́n ò sọ́ra wọn jẹ́. Àwòrán olórí ràrà bàbá rìn lọ́lọ́bẹ̀ẹ́gbẹ́. Bíbí rorò ṣe fowó rà. Ọmọ kan bí ní ká tuntun rẹ̀ níbí. Èyí yóò wù wá wí màmá Bílíkì.
Olúwa làṣẹ, èyí òwú wá wí.
Olúwa làṣẹ.
Lómi tán, ìsàmẹ́jọ́rìtì. Ìgbé àìṣẹ́ o, ní ó pa lárúkọ.
Ò bá wọn wá.
Ìwọ ò ní bá wọn lọ.
Ò bá wọn wáyé.
Ìwọ ò ní bá wọn lọ. Ọ̀tọ̀ọ̀tọ̀ láríwá, ọ̀tọ̀ọ̀tọ̀ láríwá. Ṣèbí ilé ayé, ilé ayé, ilé ayé, ìlà pàdé ara wa.
Gbogbo àdúrà sókè sí bàbá òkè kò má ṣe ṣe.
Mo bá Mo gbàdúrà sókè sí bàbá o, kí rẹ̀ máa rọ́fọ́.
Màmá Bílíkì. Omi ta fọwọ́rọ̀ kan kò jẹ́ lẹ́ni. Màmá Bílíkì.
Bàbá jáyé ètòrò kalẹ̀.
Bàbá
Bàbá màmá jẹ́ òbórí ṣẹ́kù o. Bàbá màmá jẹ́ òfaragbà wẹ̀. Ọ̀rọ̀ rẹ̀ á dayọ̀. Ọ̀rọ̀ rẹ̀.